Jágbajàgba ìlú tó ní ìlú tó rántí ẹ̀yin tí ẹ wà able, báwo ló ṣe fẹ́ rántí ẹni tó wà disable? The first union has done more harm than good, politically, economically, and socially. Very sad. Even more heartbreaking is the thought that if they don't exit this retrogressive union, they will continue to suffer decline and suppression for generations to come. I saw that in Lagos State. Tó bá bí ọmọ Yorùbá pé ṣé o fẹ́ Yoruba Nation? Àná ọmọ Nàìjíríà ni mí. Ẹ mọ̀ ní àkínṣe ọmọ Nàìjíríà, but ṣé o mọ̀ pé wọ́n kó gbogbo àpapọ̀ ni? Apparently, she was responding to something. There's another person tó post nǹkan kan ní òun comment lé lórí tó ń pè ní Miss De Olabola. The world in the 14th century,